Gbàm tẹ̀hán gángan jígàn jígàn gbà kẹtígàn kẹtígàn gbà gbẹgbẹn gbẹgbẹn. Tó bá sì pé mi nìwọ ni nìwọ ni bá fapájó fapájó fa.
Ẹ sà, ẹ sà. Mi ò ní kí o má fapá jó, àmọ́ ṣó rí apá tí o fi ń jó yẹn, má fi fọ́ gíláàsì mọ́tò. Tí o bá fẹ́ fi apá yẹn gbá nǹkan kan níbi tó ti fi ń jó kiri, jẹ́ kó jẹ́ gate, kò yẹ, tàbí kó jẹ́ kó jórí cement ń bì àbórí tiles ń bì, wàá fọwọ́ yẹn gbà, ijó yẹn á lè wọra. Ẹ pẹ̀lẹ́, ẹ ṣí gate.
Okay, sir. Okay.
Onírànà. Okay there.
Ẹ káàárọ̀ sir. Ẹ káàárọ̀ sir. Yes sir. Sir, it's not about the food.
Bọ̀ súnmọ́ bí náà.
Ẹ má bínú sir.
Kí ló ṣẹlẹ̀? Ò rẹ sọ̀rọ̀.
Ẹ má bínú.
Wojú mi, wojú mi.
Sọ̀rọ̀ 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 kíá.
Ẹ má bínú ma. Good morning sir. Good morning ma. Mi sọ fọ kí mi sọ yẹn sọ̀rọ̀ fọ ẹ kàn tí ń pè rice, bag of rice ó ti tán, bag of beans yẹn náà ti tán, bag of semovita yẹn náà ti tán, kẹ́hìndé máa ra semolina, ẹ jẹ́ kára rẹ̀ já sọ́fọ̀, ó má jẹ́ kí kákó dédé náà papọ̀ nítorí sọ̀fọ̀ ó máa ń jẹ́ kára jọ̀ lọ.
Fọlọ́runṣọ́, wojú mi.
Ọ̀gá.
Kí ni àwọn nǹkan tí o mọ̀ tàbí tí o gbọ́ tí o fẹ́ sọ tó fẹ́ kí èèyàn wà ń bẹ́ kó tó di wípé o sọ? Mo fẹ́ kó sọ ń sìn nígbà tí èèyàn kankan ò gbọ́ mi. Say it now.
Ọ̀gá, irun ẹlẹ́ṣẹ̀lú mi sọ̀fọ̀ kẹ́hìn rẹ̀ 5 litre òróró ìyẹn má ṣe dẹ́n chicken àbí turkey àbí kí n kúkú rí semovita àbí semolina. Ọ̀run ẹlẹ́ṣẹ̀lú mi sọ̀fọ̀ kẹ́hìn lára kan tí ń pè èrè má jẹ́ kí ònìyàn body swell up yẹn pando yam.
Tí mo bí ẹ̀kọ́ ló ń sọ yẹn. Yàtọ̀ sí nǹkan tó ń sọ yìí, kí ló wà lọ́kàn ẹ̀ tó fẹ́ sọ fún mi?
Ah, ọ̀gá, sẹ́ẹ̀rì kẹ́ ẹ̀ máa ṣe mí dáadáa náà fún mi lówó kí n ra gàrí Ìjẹ̀bú alápò kí n lára yẹn nílé iṣan kí n dẹ̀ ra ẹ̀ àmàlà aláàfù Ọ̀yọ́ tí màá ń ta yẹn bọ̀ tó lẹ́sìn gan ní Ìbàdàn. Mo ti fẹ́ nu láàárọ̀ yìí 32 wà mo lo blushing gan close up mo lo 32 wà.
Ṣé nǹkan tó fẹ́ sọ náà nìyẹn?
Irun fẹ́ sọ̀rọ̀ yẹn rè yẹn.
Fọlọ́runṣọ́.
Ọ̀gá.
Fọlọ́runṣọ́.
Ó ti mú mi nẹ́kẹ́.
Tó bá jọbìnrin, mo lè ní ẹni girlfriend.
Ẹ Ẹ ti mú mi tán.
No problem. But kí ló ń wò kó tó di pé gbogbo nǹkan yẹn tán lé tó dẹ̀ tètè sọ?
Ẹ má bínú sá, àwọn ọmọ Àdàmú rè sọ fọ POS àwọn ṣiṣẹ́ wọn ATM card wọn ó kan wọn sọ wọn lè rí owó gbà níbẹ̀. Ẹ má bínú.
Oh, kò sí wàhálà. Gbà.
Yes sir.
45,000 ni ẹ.
Can you have a nice day o? Madam, ẹ jẹ́ kí n la arrange. Ẹ jọ sá, ẹ dírẹ́fà rẹ̀ ṣe máa gbé mi lọ nítorí sọ fọ́ìsì dírẹ́fà yẹn lé.
Abẹ ni ó gbé ọ lọ, ó ya wèrè máa jọ gbówó ni.
Ìgbà tí o ti sí nílé yẹn mọ bó ṣe máa lọ fúnra rẹ̀. Ok?
Kò ní dáa fún ọ polówó tó gbọ́, ò ní fi ṣe nǹkan rẹ̀, ó fi wà rẹ̀ ni.
Ẹ dá kẹ́ni nice day o, ìwọ la ṣe géètì.
Yóò sì dáwó náà ni.
Mo ti sọ fún ẹ pé kò mọ nǹkan kan. Ok? Kò rí nǹkan kan tọ̀ ọ́.
All right, all right, darling.
I'll see you later. Yeah. Okay.
Ẹ yà sà, ó lọ bá ó lọ ó lọ. Ẹ kò tán. Good. Dáhùn sà. Dáhùn. Ẹ má bínú. Ẹ dákun, kí ni nǹkan tó fẹ́ rà tán kó gbàdúrà owó fún un?
Síta ní fẹ́ ra.
Wèrè tó fẹ́ ló ń fẹ́ lọ ra nǹkan sílé. Ṣé gbàdúrà owó ni ó fi ra nǹkan lé ni?
Ṣé o wà ókè ṣá? Torí pé orí ẹ̀ ò pé nuisance ni ẹ. Owó yẹn ń gbó bí ajá. Kí ni tiẹ̀? Kí ni problem ẹ? Kí ló dé tó ń lo Panadol sí headache oní headache? Ṣé wọ́n ló wà ní ìṣàjì oúnjẹ ni?
Rárá.
Máa rí máa kọjá ìyá rẹ̀. Gbogbo yẹn máa kọjá ìyá ara yín.
Ok.
Kò sí wàhálà.
No problem. Tó bá jẹ́ pé ó yan ẹ̀ka jẹ ni, ẹlẹ́dàá ọ̀gá ó yàn ọ̀jẹ̀ padà. Olórí burúkú yóò lọ náwó ni.
Pẹ̀lú mi, mo ń padà bọ̀ lẹ́sìn. No, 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 no. Mo ń padà bọ̀ tí n bá dé màá máa explain fún ẹ. Yeah. All good. Ah. Má finá sí orí òrùlé sùn.
Ó ní mo tún gbé ọ̀rọ̀ yẹn yẹ̀wò dáadáa. Mo ti digest ẹ̀. Mo ti rí i pé lóòótọ́ lóòótọ́ ni à ń finá sórí òrùlé sùn. Fọlọ́run ṣọ́rí wa bó ṣe sọ lóòótọ́. Ó ń pretend ni. Mo ti rí bẹ́ẹ̀.
Ó mọ̀ wípé àtàná tí kinní yẹn ti ṣẹlẹ̀, òun ni mo ti sọ fún ẹ. Mo sọ fún ẹ pé bọ̀bọ̀ yẹn rí wa. Ṣé bó lajú ó wù wá báyìí, ó tún kí wa. Ah, what are we gonna do now?
I know what to do.
Are you sure?
I have very, very clear one.
A ní ó máa bọ̀ Sàká. Mo mọ ọkàn rẹ̀.
Kíni?
Ó yá, ìwọ fọwọ́ kan orí bọ́nẹ̀tì ẹ̀, fọwọ́ kan.
Àbí nǹkan ṣe ọ ní kí mi gbọ́ lé mọ́tò torí kíni? Kí lọ́kàn mi pẹ̀lú kí n gbọ́ lé mọ́tò?
Ìwọ kọ́kọ́ fọwọ́ kan ná.
Láíláí mi fọkàn.
Ó fọwọ́ kan.
Kíni?
Sórí ọkọ̀ ìbò ṣe ń gbóná nù látòrọ̀. Ó ti di bí ẹlẹ́ẹ̀kẹta tí ń fọwọ́ kan. Sàká, sórí jẹ́ ń sọ nǹkan fún ọ. Sórí kí ló dé tó jẹ́ pé tí èmi bá ti fọ ọkọ̀ lálẹ́ kí n tó lọ lè sùn, nígbà tí n bá fi jí lóòrọ̀ ọjọ́ kejì, ń rí i pé gbogbo ara ọkọ̀ ń gbóná lálálálálálá, gbogbo ẹ́ńjìnì ọkọ̀ yóò mọ̀ gbóná, nítorí wọn gbogbo táyà ọkọ̀ ó ti bu, kí ni ń sọkọ̀.
Ọkọ̀ ń gbóná.
Sàká, Sàká, sórí mọ́jà àtàrà wa jẹ, sórí bó ṣe wà yìí, jẹ́wọ́ fún mi, jẹ́wọ́.
Kíni? Kíni? Pé kíni?
Tó bá jẹ́ pé ọkọ̀ yìí ìwọ máa ń gbé jáde lóru tẹ́mi bá ti páàkì rẹ̀ lẹ̀, ó fi ṣiṣẹ́ lọ láì kìí ṣe Kẹ́hìndé wèrè tí ń tẹ̀lé Báyọ̀ kí òun làmọ́ ẹgbẹ́ máa ń fi ọkọ̀ supply tọ́gà rẹ̀ bá ti sùn tán. Èwo ní tiẹ̀, ibo ló máa gbọ́kọ̀ lọ?
Èmi fọwọ́ gbọ́ gbọ́ jáde.
Ó wà lọ lè máa fọkọ̀ pawó, bó bá fi pawó tán wà kó mọ́.
Pé gbogbo ẹnu ẹ̀sán jáde, gbogbo ẹnu ẹ̀sán. Dákun, sí kọ́kọ́rọ́ mọ́tò eléyìí ń bẹ lọ́wọ́ mi jọ tí mo ti wọnú ilé yìí? Ṣé mo mú kọ́kọ́rọ́ mọ́tò yìí lọ rí? Ó ní ọkọ̀ tó dá fọ́kàn rẹ̀ ó lò sí. Kí ló dé? Njẹ́ mọ́tò di ó fún? Ẹ ti sọ mọ́tò ìdílé ṣe búrẹ́dì.
Àkàdákẹ́jọ́ mo mọ̀ ọ́ kó jẹ́wọ́ ara rẹ̀. Nígbà tí èsè wèrè, ṣé èsè pé wọ́n ń gbé ọkọ̀ yìí jáde ni? Ṣé kèsè pé wọ́n ló ń gbé jáde lóru? Bóyá òkú ló fi lọ kó bá.
Àmọ́ ṣe wá rí pé òun láàkáyè ni.
Lọ́nà o,
Ibi tó bá ń gbé mọ́tò lọ tó fi gbóná báyìí ní kò sọ.
ó dàbí pé ó rẹ̀ ọ́. Èmi ní mo gbọ́kọ̀ jáde nítorí wá pè ọ́ pé kó mọ wá wo nǹkan.
Èsè wọ̀sọ̀ wá débi tí ọkọ̀ yìí ni.
Sàkà òun yọ ọkọ̀ yìí gbé jáde. Ìjọ tó ti mú kọ́kọ́rọ́ ọkọ̀ yìí tí o ti lọ ni mo ti wòye pé nǹkan kan padà máa ń ṣe ọkọ̀ yìí. Ní ìṣe mú ọlọ́ọ̀dẹ eléyìí.
Ẹ dàdó bí wọn náà bá wá ní làákàyè tó jẹ́ pé làákàyè rẹ̀ ń ṣe kulukulu. Dákun, sí kọ́kọ́rọ́ géètì ń bẹ lọ́wọ́ mi ni? Ẹ dákun, mọ́tò yóò jáde lójúmọmọ tí mọ́tò yóò báyìí jáde lálẹ́, ṣé bí wọn lọ́wọ́ ní kọ́kọ́rọ́ géètì wà lọ́rẹ̀? Ọ̀nà owó lọ́gbà jáde?
Sàká mo mọ̀ ọ́. Sàká mọ́ mú mi mọ́lẹ̀, mọ́ mú mi mọ́lẹ̀, mo mọ̀ ọ́ dáadáa. Mo mọ̀ ìlú tó ti wá o. Ẹ yá wèrè l'Ógbómọ̀ṣọ́ gan, mo mọ̀ ọ́ gan.
Ṣé ẹ̀yà yín ò sínwín lọ́yọ̀ọ́?
Àwa sí wí lọ́yọ̀.
Ṣé ẹ mo bí ọ́ léèrè ni?
Àwa ń ṣe bí wèrè báyìí.
Mo bí ọ́ ni.
Orí ẹ burú. Ẹ ò ní jẹ́wọ́.
Mọ́tò yóò lè jáde láì fi kó sí géètì.
Kò sí, ó dà mo ti gbọ́, mọ́ lọ.
Ọwọ́ rẹ lọ́wọ́. Ìmọ̀ security náà lè. Mọ́tò wa ń jáde lóru.
Ìmọ̀ báyìí. Ìmọ̀ báyìí bí mo ti mọ̀ ní mọ́ lọ. Mọ́ lọ, kò sí wàhálà.
Ọwọ́ fura sọ́rọ̀ ara rẹ o.
Kò sí wàhálà.
Fura sọ́rọ̀ ara rẹ o.
Àní kò sí wàhálà.
Mọ́tò ń jáde lóru.
Kò sí wàhálà.
Mọ́tò sì ń gbóná.
Kò sí wàhálà.
Kọ́kọ́rọ́ géètì mi lọ́ọ̀rẹ́.
Kò sí.
Kọ́kọ́rọ́ mọ́tò sì sí lọ́ọ̀ tèmi.
Kò sí.
Ooh. When she tell me say she likes to be my girl, I look up to the sky, I give thanks to the Lord. Ọmọ lòun fẹ́ràn mi, fẹ́ràn mi, kò sì dára lọ́kùnrin, ó ní kí n wá kùnrin. Mo kọrin fún dé lọ́rin. Oh, she dey feel me when I dey perform me. Ẹ̀wọ̀n ọmọ yẹn bó ṣe ń wo mi. Ọmọ lòun fẹ́ràn mi, fọlọ́ṣọ́, kò sì dára lọ́kùnrin. Ó ní kí n wá kọrin. Mo kùnrin fún dé lọ́rin. Ah, she dey feel me when I dey perform me. Ẹ̀wọ̀n ọmọ yẹn bó ṣe ń wo mi. Ọmọ lòun fẹ́ràn mi, fẹ́ràn mi.
Tí mo sún àná nù. Ká lódò ládàárọ̀ ká mọ̀ dé bọ̀rọ̀. Ẹ dákun, kí lára lè fẹ́ mu?
Yóò bá sì gbóúnjẹ ọ̀hún dé, gbogbo ó ti di dàkúdà.
When she tell me say she likes to be my wo.
Ẹ̀gún tá a kó sọ. Ẹ lè sùn.
Gas yẹn rè slow there. Ẹjọ.
Ṣé kú ọ̀rọ̀ ẹnu gbé wa?
Ilé wa.
Ní sùúrù jọba, mọ̀ sí hàn hàn bí oúnjẹ.
Ah ah ah.
Wá ń bí dìdìrìn omi.
Omi dà.
Omi. Ẹjọ ẹjọ yẹn méjèèjì kiri problem yẹn náà. Kiri problem gbóúnjẹ àrùn ẹ tún béèrè sọfọ omi ó ti yé mi ọ̀rọ̀ yẹn méjèèjì bẹ́ẹ̀ máa ṣe rè o bí àtàbà sapá yẹn lórúkọ máa ṣe kiri wọn alápè Dr. Lanre rè ní hospital sọfọ you have a obstacle problem.
Wo Aláròyé.
Ó yẹ lè dàrú.
Sọ́jà oúnjẹ òun fẹ́ àbí wèrè dìdìrìn wèrè lè dìdìrìn.
Wọ́n jọ tó bí ẹnu kọ́ńkọ́ọ̀dù.
Abẹ́rẹ́ oúnjẹ ọ̀dẹ̀ tó gbé wá náà.
Ní ìgbà o, ló bó oúnjẹ júnior wáyé. Ní ojú ìlú àwọn àgbààgbà. Àríkẹ́ méjì la fi ń jẹ.
Lórí ibùkún kí náà ní rìn yẹn lọ́kàn yìí.
Wọ́n ti tutọ́ sínú. Gbé mu wá o.
Láyé ẹ̀ ti bàjẹ́.
Bíngò gan ọ̀jẹ̀gun mọ́, wọ́n ti sóúnjẹ ajá náà agolo.
Ṣẹ́jọ́ wọn ni.
Ibi ẹran jókòó. Ibi ẹran jókòó sátàkọ̀. Yé pàrìpà.
Jóná jóná jóná. Ó tún lọ lé gbóúnjẹ mi.
Rárá o, oúnjẹ àrọ̀ mi máa ń ra.
Oúnjẹ àárọ̀ tiẹ̀ lélẹ̀. Wọ́n tó jẹ́ pé kó tó gbóúnjẹ tí a wá fún wa. Ẹnu ẹ ti ń dá.
O tí o, yìí tẹ̀sí yẹn o, n máa tẹ̀sí rẹ̀.
Ẹnu ẹ ń dábọ̀ bí ẹnu àgùntàn bẹ́ẹ̀ ni.
Ẹ̀kẹta tó jẹ̀rì, ẹ̀kẹta rè.
Ó já wèrè ni.
Ẹlẹ́kẹta kọ́ o, ẹ̀jẹ̀ kí n jẹun o, ẹlẹ́kẹta kẹ́.
Yóò tún máa jẹ, yóò tún máa jẹ, yóò máa olórí burúkú lọ.
Gbàgbọ́ ẹ yọmọ jẹ́ mi.
Kí ni ṣe ò dá? Irọ́. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní
Nkíni
Ẹ wo,
sùúrù.
ọbàjẹ́ ẹran.
ẹ wo, ẹ wo, mi kẹ́ máa ṣe mí, kẹ́ máa ṣe mí la, ọ̀hún ògùn ẹ̀yìn okùn mi.
Ń dá sí. Ó bu.
O tún tẹ́
Ajẹ́mọ́ ẹ ló jẹun.
lásọ̀fà lọ jẹun.
Ẹ máa jẹ sórí bí tètè, ẹ jẹ sórí bí tètè.
Ẹ mo ń dá lóhùn.
Lórí burúkú sórí pípa bí fùrọ̀ aya. Níyìn jẹ gbogbo ẹ náà mọ bí ti ń jẹ sí.
Wọn náà pẹ́ jọ gbádùn ẹran pọ̀, kí ló dé ọkùnrin ẹran láì ṣe kọ̀rọ̀kọ̀rọ̀.
Bá mẹ́ràn. Wọ́n yé ti ẹran ní àbúrí ẹ dàrú ni.
Ẹran bẹ́ẹ̀ àti mi ò lẹ́ran là.
Ó lẹ́ran la, ó lẹ́ran la, Ọlọ́run sì ní jó lẹ́ran la.
Ọ̀mí yóò sì padà.
Ó sojú jíjìn. Ìlú àrà. Wílé ní bàbá yìí o.
Láì tiẹ̀ láì tọ̀dọ̀ tiẹ̀ tó ń dùn jù lọ.
Dọ́dọ́dọ́dọ́dọ́dọ́dọ́ wọn fi ṣe wọ́n fi jẹun dọ́, wọ́n fi jẹun dọ́, wọ́n jẹ́ pléètì mẹ́ta, wọ́n jẹ́ tọ̀dọ̀ yẹn tán, mi sọ̀rọ̀. Wọ́n ti gbé tọ̀dọ̀ mi jáde, wọ́n gbà náà wọ́n bẹ̀rẹ̀ sí jẹ. Èmi gan lè fa problem lọ́rọ̀ sọ̀rọ̀ ayé mi. Kí ni kí n máa bá sọ fọ kí n la máa filẹ̀ njọ́ níta. Wọ́n dé bẹ́ẹ̀ nana, wọ́n jẹ́ dédé oúnjẹ mọ́ ẹ jẹ́ dédé náà kẹ́ ń jẹ́ sórí bí tèdè. A dédé ní olúkálùkù rẹ̀ nẹ́sẹ̀ ń ṣe gate mọ́ níbẹ̀, gardner níbẹ̀, èmi rẹ̀ jẹ́ kúkú mi rẹ̀ sọ́fọ́ kájọ jókòó kájọ ṣe fàájì wọ́n jẹ́ dédé náà. Ẹ jẹ́ kẹ́ ń jẹ́ sórí bí tèdè, kẹ́ gbọ́ kẹ́ ń jẹ́ kẹ́ kú dànù, mo sọ ẹ jẹ́ kẹ́ kú. Ẹ ìbọn náà máa ti mú ọ̀gá ẹ láṣílẹ̀kùn ọ̀gá. Yẹn kọ́ máa ń mí dìde gate mọ́ níbẹ̀, gardener níbẹ̀, dédé wọn ẹ̀rọ jẹun. Saka Saka Saka, ah, ẹ sì ẹran gà mọ́nù sí Saka, ah, Saka lágbàdé lágbàdé, ọ̀gá ti dé, ah, yé ọ̀gá, ọ̀gá sọ́yìnsà. Sá ẹ káwọ̀ sà, ó ti jẹ́lẹ̀ o, ọ̀gá sá, ó ti jẹ́lẹ̀ o, wàhálà ti jẹ́lẹ̀ sá o, ẹ wọ́n bọ́ sà, wàhálà ti jẹ́lẹ̀ sá o, ó ti jẹ́lẹ̀ máa bọ̀ ọ̀gá, ẹ jọ ẹ wò ó ti jẹ́lẹ̀, ẹ jọ ẹ wò ọ̀gá, ẹ ti jẹ́lẹ̀ máa bọ̀, ó ti jẹ́lẹ̀ o, ó ti jẹ́lẹ̀ o.
Kí ló dé?
Saka tí lágbàdé ra o.
Níbo ni ẹ?
Ọ̀ àwọn rèé o.
Kí ló ṣe wọ́n?
Saka ṣáàjọ jẹun tán náà yìí o.
Kí ló ṣe wọ́n?
Saka ọ̀gá dídẹ dídé.
Saka.
Àwọn rèé o.
Saka.
Kí ló pariwo bí?
Àwọn àdàmú ẹ káàbọ̀.
Saka.
Kí ló ṣẹlẹ̀? Báwo làwọn eléyìí ṣe sùn báyìí torí Ọlọ́run?
Àwọn rèé sùn o.
Saka.
Kí ló ṣẹlẹ̀?
Lágbàdé.
Kí ló ṣẹlẹ̀?
Oh my God.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé o believe káwọn guys ti kú ṣá?
Yé!
Ikú!
Wọ́n ti kú kẹ́.
Irú ọkọ̀ pọ̀ sí.
Yé!
Bàbá!
Irọ́ ọ̀gá mi jẹ́ irukun wọn, mi jẹ́ irukun wọn ẹjọ́.
Kí ló fi ṣe wọ́n?
Ẹ̀mí rẹ̀ ṣe ẹjọ́.
Kí ló fi ṣe wọ́n?
Mi jẹ́ irukun wọn, pléètì rẹ̀, pléètì mẹ́ta rẹ̀ níbi ẹni èjì ẹ̀ta àjọ jẹun. Yé!
No, no, no. Wàá lórí.
Yé!
No, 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 no.
Yé!
Dá mi lọ́bẹ̀ yín bẹ̀, mi ò lè bẹ̀.
Yé! Yé!
Wọ́n bí o tí mò ń ṣe ni kò dá mi lóhùn.
Ẹjọ́ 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 ọmọ yà oúnjẹ láti jẹ rẹ o.
Kí ló fi ṣe wọ́n? Kí ni nǹkan tí o fi ṣe wọ́n tí wọ́n fi kú?
Mi fi irukun ṣe wọn o, ṣáàjọ jẹrẹ sí, ṣáàjọ jẹrẹ sí, pléètì mẹ́ta rẹ̀ níbẹ̀ èmi lẹ̀ ti jẹ.
Ẹ jọ jẹ́ kí ni? Kí ló fi sínú ráìsì?
Mi fọ ògùn sí o, mi fọ ògùn sí o.
Máa fọ́ nǹkan ẹ̀ dànù.
Ẹ má fọ jẹrìkún rẹ̀ nẹ.
Dá mi lóhùn ìbéèrè, mo ní kí ló fi ṣe wọ́n?
Yé! Mi yẹ ṣe wọ.
Ó fi nǹkan ṣe wọ́n.
Yé!
Kí ló fi ṣe wọ́n?
Ah! Yé! Mo gbé ọ̀nà ayé mi.
Kí ló fi ṣe wọ́n?
Ẹ jọ mi
Bàbá!
Fún mi ní fún yẹn, fún mi ní fún yẹn.
yé!
Fún mi ní fún yẹn. Má wọrí, má wọrí, má wọrí.
Yé! Ẹ jọ
Ìjẹ̀bú, Ìjẹ̀bú,
Filẹ̀, filẹ̀.
yé!
Ìjẹ̀bú, Ìjẹ̀bú, kí ló fi ṣe wọ́n?
Yé! Mi burúkú ṣe wọn o.
Ṣé gbogbo plans ẹ ní?
Rárá o.
Kí ló fi sọ́ọ́ fún àwọn pípọ̀ yìí?
Gbogbo plans ẹ ní kò nìkan.
Ẹ ṣáàjọ jẹun tán.
Ẹjọ́ jẹun tó ni.
Ẹ ṣáàjọ jẹun tán.
Kí ló dé tí wọ́n wá kú?
Èmi o.
Sergeant Káyọ̀dé, ṣé station lẹ wà?
Ayé mi.
Good. Ǹjẹ́ bọ̀kẹ́ nuisance kan ti pa èèyàn sínú ilé mi báyìí báyìí báyìí.
Ayé mi.
Èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló gbẹ̀mí ẹ̀, wọ́n wà nílẹ̀ báyìí. Bẹ́ẹ̀ni, ẹ inú ilé mi ni, ilé ni mo wà. Ó ti pa ẹjọ́ tó Ọlọ́run.
Yé! Yé!
Ẹjọ́ mi mọ nǹkan tó fi pa àwọn ẹjọ́ tó Ọlọ́run.
Fọlọ́ṣọ́ ń pọ̀ nìyàn.
Báyìí báyìí báyìí.
Ìjẹ̀bú, o fẹ́ kó bá wa bí?
Fọlọ́ṣọ́ ń pọ̀ nìyàn.
No, very good.
O fẹ́ kó bá wa?
Ẹ ṣé gan. Ẹ ṣé.
Kí ló fi sínú oúnjẹ?
No, my dear, ìwọ dìbò.
Ah!
Ṣùgbọ́n màá ti gate.
Yé! Yé!
Níwọ, ṣé plans ẹ rèé?
Ah! Ah! Yé!
Bóyá fẹ́ báyé mi jẹ́ ni.
Ìwé.
Bá mi dìímú fẹ́ ti gate mi.
Ah! Ẹ jọ̀wọ́ padà.
Madam kiri, madam kiri jẹ.
Padà ẹ jọ.
Kí ló dé tó pa wọ́n?
Ọ̀gá ti lọ jẹ́ kí mi ẹ jẹ́ kí mi escape.
Kí ló dé tó wọ òkú wà tẹ̀jọ́jọ́ oúnjẹ yìí?
Mi àjọ.
Ó fẹ́ báyé mi jẹ́ àbí? Màá fi ojú ẹ̀ máa fi rí èèmọ̀ mi.
Láti fẹ́ fún mi, màá fìbọn, màá fi pa ẹ́.
My dear, ti fẹ́ sá lọ! Ó ti fẹ́ sá lọ!
Ah, yé yé yé, ẹ jọ.
Kí ló tó burú báyìí náà? Ó kọ olóòrè jẹ́wọ́. Àbí nígbà tí wọn nìkan tó pa odidi èèyàn méjì, ó wá dé gbèsè oníwọ̀n kan ló pa wọ́n. Ta ló pa wọ́n?
Ẹ wo, ọmọ kékeré pólísì ẹ ṣe mi o, mímọ̀ ọ̀run fún rẹ̀ ṣe wọn mímọ̀ kan ṣe kú o.
Àgbàlagbà tó ń dáràn kiri. Oúnjẹ tí wọ́n jẹ́ nínú ilé yẹn, ta ló sè?
Èmi lè ṣe àmọ́ tó kiri jẹ náà.
Tó kì ló jẹ?
Tó kiri máa.
Ok, ìwọ ní oògùn poison.
Rárá o.
Ẹ gbọ́dọ̀ ṣé kí n pọ poison fún ẹ̀sìn o ò lè kú.
Ẹ má ṣe, ẹ má ṣe àmì ẹjọ́. Ẹ má ṣe àmì ẹjọ́ lórí Ọlọ́run.
O láìka rẹ̀.
Ẹ má ṣe àmì.
O ẹ sà, ó ti jẹ́wọ́. Bá a ṣe bá wí tó sà, kò jẹ́wọ́ sà o.
Okay, you're not ready to help yourself.
Ah, ẹ jọ.
Mo ti máa ṣe fún ẹ.
Ah, ah, ẹ má mú lọ prison ọ̀dọ̀ ẹsẹ̀, prison ọ̀dọ̀ ẹsẹ̀, ẹ má mú mi lọ. Yé ẹsẹ̀ yìí, ah, múre lù mí. Yé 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 yé.
Idiot.
Yé ah.
My dear, my dear, ọkàn mi ò balẹ̀ o. Ọkàn mi ò balẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ Fọlọ́runṣọ́ yìí o. Ah, sórí kò tí ẹ̀ ń ṣe irú ẹjọ́ tí mo expect kó wọ́n dá fún òun náà dá fún yẹn. Ah, kò ń ṣe irú ìdájọ́ tí mo expect kó dá fún náà dá fún yẹn.
Irú kí ló expect of?
Life imprisonment. Irú yẹn ò dá náà.
And I don't know why you are stressing yourself. Mi ò understand tó fi why tó fi ń dára ẹ láàmú. Mo ti ní kó fọkàn balẹ̀, for God's sake. Ẹjọ́ tí wọ́n dá fún ibẹ̀ ló máa kú sí. Ta ló mọ̀ tó máa lọ gbà á lẹ̀ ńbẹ̀? Ibi tó máa jẹrà sí ló wà yẹn. Mi ò rí èèyàn kankan pẹ̀lú ẹ̀rí. A ò mọ èèyàn kankan pẹ̀lú ẹ̀rí. Ta ló lè gbọ́ pé ibẹ̀ ló wà tó máa lọ síbẹ̀ tó máa lóun fẹ́ gbà á lẹ̀ àbí kó bá èèyàn kankan sọ̀rọ̀? Why tó ń dára ẹ láàmú náà? Ah!
Sórí òòru ọ̀rọ̀ ìbèbè ṣe ń rò. Òòrò bí mo ṣe ń rò. Sórí bí bọ̀bọ̀ yẹn ṣe wà life nínú prison yẹn, kò fi wá lọ́kàn balẹ̀ still. Nítorí pé wọ́n ti fi sí life imprisonment, ìyẹn ò mean pé àní fojú rí mọ́ àbí kò ní jáde mọ́. For instance, ìwọ wo tó bá dọjọ́ kan, bóyá tóun àti wọ́dà kan tó bá lọ ní opportunity láti sọ̀rọ̀, tó sọ̀rọ̀ dáadáa, tó di pé àwọn méjèèjì tó close, tó wá narrate story, tó narrate kalẹ̀ fún wọ́dà yẹn, tó dẹ̀ decide láti investigate story yìí thoroughly, jọ torí Ọlọ́run, ṣé wọn ò ní ráṣìírí wa ni? Ṣáṣìírí wa ò ní tú síta ni? Àbí tó bá tiẹ̀ di pé bóyá governor kan visit prison tí bọ̀bọ̀ yẹn wà lọ́jọ́ kan, tó dẹ̀ decide láti grant bọ̀bọ̀ yẹn ní amnesty, tó dẹni tó jáde síta tó free, jọ torí Ọlọ́run, ṣé tó bá jáde síta, ṣé ó máa keep mute ni? Ṣé kò ní wá attack àwa ni? Àwa tá rán lẹ́wọ̀n ta sọ́dẹ̀ èròbí tó wà yẹn, ṣé kò ní wá attack wa ni? Ṣé kò ní tú àṣírí wa síta ni? Ẹ́ mo já wo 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 nǹkan tí mò ń sọ now. Sórí as long as tí bọ̀bọ̀ yẹn bá ṣì wà life, ah, safe. We are not safe. It's better we act fast before it's too late. Ah, safe. So bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Inú mi dẹ̀ máa dùn gan tẹ́ bá lè ṣiṣẹ́ yẹn fún mi dáadáa. Nítorí mo ti wò rárá nínú ọgbà yín yẹn dáadáa kó tó di pé mo decide láti pick yín fún iṣẹ́. Mo ti observe yín dáadáa. Mo rí i pé ẹ já. Mo dẹ̀ rí i pé ẹ wà capable enough láti ṣiṣẹ́ tí mo fẹ́ gbé fún yín. Ẹ dẹ̀ competent. Mo ti gbọ́ nípa yín dáadáa. Ṣé ti yé yín? So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò fẹ́ kẹ́ disappoint mi.
Ṣé rí, madam, gbogbo nǹkan tẹ́ ń sọ pátápátá ni mo understand. Mi ò gbọ́ kankan kù ńbẹ̀. But tẹ́ bá wo nǹkan tí ẹ fẹ́ kí n ṣe yìí, kò rọrùn o. Ó lòdì sí òfin iṣẹ́ wa. Mi ò lè ṣe é. Ok, tẹ́ bá ní kí n ṣe ń sìn, tí a bá believe pé nǹkan kan ò ní ṣẹlẹ̀, tí nǹkan kan bá lọ tẹ̀yìn wọ̀ gbin lẹ́nu, ṣé ẹ mọ̀ pé uniform máa bọ́ lọ́rùn mi ni?
Ṣé bí ìlú yìí náà ni gbogbo àjọ wa? Gbogbo aládẹjọ́ mọ bó ṣe ń lọ ní ìgboro. Ah ah, ah ah. Ẹ ti gbàgbé wípé olè ló mọ ẹsẹ̀ olè tọ̀ lórí àpáta. Ah ah. Ẹ̀yin náà mọ̀ wípé tẹ́ bá gbàṣẹ́ ẹ̀, àjọmọ̀ láàárín ara wa wípé kò lè affect yín in any way. Ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ nǹkan. Mo ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé ti yé yín? Ẹ má jẹ́ ká máa long thing mọ́. Ṣé ti yé yín? Ká má prolong matter mọ́. Èmi náà mọ̀ wípé ẹnu òfìfo kì í dún yànmùyànmù. Ṣé ti yé yín? Now, ẹ gbà. Check ₦2 million nìyẹn. Check ₦2 million.
₦2 million?
Bẹ́ẹ̀ ni.
Fún mi lórí deal yìí?
Yes, lórí ọ̀rọ̀ ọmọ Fọlọ́runṣọ́ yìí náà ni.
Ṣé rí, ó dàbí ẹni pé ẹ mọ bí ọ̀rọ̀ ọmọ yẹn bó ṣe le tó ní ìgbésí ayé mi ni. Ẹ kàn fi pé torí pé ó ti wà ní prison bí a kò lè affect anybody àbí kò disturb anybody. No! Bó ṣe wà nínú prison yẹn, headache ló ń jẹ́ Fèmí nílé. Nítorí ọ̀rọ̀ Fọlọ́runṣọ́, èmi ò kí ń lè sùn lálálẹ́. Nítorí ọ̀rọ̀ Fọlọ́runṣọ́, èmi sick. Ara mi ò dá, wọ́n gbé mi lọ sí hospital, ọkàn mi ò balẹ̀, mo tún ní ẹ̀jẹ̀ ríru. Bẹ́ẹ̀ ni lórí ọ̀rọ̀ ọmọ yẹn, ẹ̀mí mi ò tún save lórí ọ̀rọ̀ ọmọ yẹn bó ṣe wà níbẹ̀ yẹn, bẹ́ẹ̀ kan ṣe ọ̀rọ̀ à ń wò rádaràda níbẹ̀ yẹn. So bó ṣe wà yẹn, tí mi ò bá get rid of him, I can't live. Mi ò lè live, mi ò lè ní rest of mind. So mo ní láti yanjú ẹ̀ kúrò kémi lè fi ṣayé mi. Ṣó ti yé yín? So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ kí ẹ bá mi ṣiṣẹ́ yẹn dáadáa. Mo tún wá promise yín, Mr. Ọláìwọlá, pé tẹ́ bá lè bá mi ṣiṣẹ́ yìí tó tẹ́ mi lọ́rùn, tí kò sí wàhálà kankan, tí a gbọ́ anything lẹ́yìn ẹ̀, tọmọ yẹn dẹ̀ lọ báyẹn tó clean, ah, èmi o personally, mo máa add ₦500,000 sówó yín.
Madam, èmi ò mọ̀ pé nǹkan tí ó máa dùn báyìí ni. Gbogbo nǹkan tí mo sọ pé mi ò gbọ́ dáadáa tẹ́lẹ̀, offshot ló ń bọ́ sí ni. Ṣe rí nsìn, mo ti wá ń gbọ́ clearly, audio yẹn ti sink sétí mi dáadáa báyìí nsìn. Ok, ká mú Fọlọ́runṣọ́ kúrò, ₦2 million. Hey! Ẹ wò, mo ń promise yín pé within now and tomorrow, tí Fọlọ́runṣọ́ ò bá kú, ẹni bàbá mi kọ́ ló bí mi. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ah, well, in that case, èmi náà tún máa wá ṣe tuntun, màá tún wá jọ yín lójú, màá tún jẹ́ kó yé yín pé sẹ́, ah, ẹ ti bá àwọn èèyàn alálùbáríkà tó pọ̀ lọ́tẹ̀. Ṣé rí, mo wá ń promise yín pé tí ẹ bá lè bá mi yanjú iṣẹ́ yẹn within now and tomorrow morning, ₦500,000 tí mo ní màá add sówó yẹn, màá bá yín sọ di ₦1 million cash, màá kó wá fún yín bíbá.
Again?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ibi tí wọ́n lọ látẹ̀kọ̀.
Ibi tí o lọ bí ti bọ̀, èmi wà ń bí ṣe bí wọ́n láàárín.
Wo mi lè àpárá mi járe, mi lè kúrè gbẹ̀yìn tọ̀lẹ́ mi sọ fún kí wọ́n á jókòó kí n gbàtẹ́gùn dẹ̀ ń bẹ járe.
Ọ̀dà wọ́dà láìwọ́ láti béèrè ẹ o.
Ah, wọ́dà Ọláyíwọ́lá kọ́ wọ́n àṣẹ wà dùtí ní tẹ́lẹ̀ náà.
Ẹ wọ́n nítorí ìṣẹ́ náà ló ń ṣe wá, èmi mọ̀ nǹkan tẹ́ dapọ̀.
Torí tọ̀dọ̀ mi kí ṣẹlẹ̀?
Náà fẹ́ rí ẹ o.
Ó máa rí mi.
Mi mọ̀ nǹkan tẹ́ dapọ̀ o, náà fẹ́ rí ẹ o.
Jẹ́ kí n láàárín ní ẹ̀.
Ẹ sáré lọ, sáré lọ.
Má pẹ́ o, mo gbọ́ o.
Ó bá fẹ́ lóúnjẹ kó gbé bọ̀ o. Ókè o. Àmúṣẹṣe lọ. Pàṣọ Right John àsìkò ẹni.
Yẹ kó sọ fọ kí n máa tẹ̀lé wọn, kí n máa tẹ̀ ṣé ibi ni màá ti roko rè ni.
Òrò kò mi báyìí torí gbogbo kó ta fi ń jábọ̀ látara mi ò fẹ́ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún ẹ o, torí ẹ̀mí ẹni o bó ṣe wà yìí, mo fẹ́ kó kúrò nínú ọgbà yìí pátápátá, kó wá ọ̀nà tó lè fi escape níbi tó wà yìí, kó fá ìwé ààrẹ kó má bàa pa ẹ́ ní o.
Ẹ yé Ah, wọ́n fẹ́ pa mí, wọ́n fẹ́ pa mí.
Wọ́n fẹ́ pa ẹ́ dànù dànù pátápátá.
Lè sí mi ṣe, lè sí mi ṣe.
Oore mo fẹ́ ṣe fún ẹ torí àwọn kan náà rán mi sí ẹ pé kí n ṣe ẹ lóore, kí n mú ẹ mọ̀nà. So ibi báyìí dẹ̀rọ Ọlọ́run ràn mí lọ́wọ́ dé, kó máa lọ báyìí sìn, kó máa lọ báyìí sìn straight.
Ẹ ṣe
Tó bá ti ń lọ straight, wàá tún jágbó, wàá káwọn gbó kan, wàá káwọn gbó kan, wàá fún fẹ́ǹsì, wàá ṣe gbogbo ẹ̀, wàá sàjà sọ́nà.
kí n máa lọ. Ẹ wò, ẹ má jẹ́ kí n purọ́ tán. Ẹ wọ́dà Ọláyíwọlá, mo ti dá sọ́tún, mo dá sósì, mo dá lọ síwájú, mo dá sẹ́yìn, mo rí sọ́fọ́ ẹ̀ nìgíra wọn. Ẹ wò, ẹ jẹ́ kí n máa padà sí prison, ẹ jẹ́ kí n máa padà kọ́ ní ẹ nílé wọ kẹjẹ ká lọ, ẹ jẹ́ ká lọ.
Máa gbọ́, Fọlọ́runṣọ́, fara ẹ balẹ̀ náà. Kí ló ń ṣe tó sọ̀rọ̀ ẹ di awákúmárì tó ń nọ̀sẹ̀ sí kànga? Ẹ ó dà, tó bá padà síbẹ̀ yẹn sìn, èmi tí mo fẹ́ gbé ẹ kúrò níbí báyìí, tí mo ní pé kó máa lọ sílé yín kó lè escape kúrò níbí báyìí, ṣé o mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí ẹ láti alẹ́ ìmọ́jú àárọ̀ la? O mọ̀ jẹ̀ǹjà ẹ̀ tán.
Mímọ́ o.
Nǹkan tá ń sọ nìyẹn, àwa wọ́dà la mọ̀, àwa là ń ṣe meeting, àwa là ń pa láǹkún. Sórí lálẹ́ tó bá ti wà nínú prison níbi tó wà yẹn, ìwọ nìkan gálá báyìí, wọ́n á wá mú ẹ, á dẹ̀ lọ pa ẹ dànù.
Ẹ ọmọ yẹn ọpẹrẹtì mi.
Wọ́n á pa ẹ, wọ́n á execute ẹ lálẹ́ yìí.
Pa mi.
Ìwọ nìkan ni o, ìwọ nìkan.
Ọmọ yẹn ọpẹrẹtì mi.
Operate kan á pa ẹ dànù lálẹ́ yìí, bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Yé.
So nínú kó kú sí prison àti kó escape, kó máa lọ láyọ̀ àtàlàáfíà, kó lọ bẹ̀rẹ̀ gbésí ayé ẹ̀, èwo ló máa mú bẹ́ẹ̀?
Ẹ Ẹ wo, ẹ jẹ́ kí mi lábẹ́rẹ́ gbèsè ayé mi kí mo sọ fún ọmọ tuntun rẹ̀ mi àmì bíi newborn baby. Ẹ jẹ́ kí n máa
Nǹkan tí mò ń sọ nìyẹn.
Ẹ jẹ́ kí n máa lọ.
Jẹ́ kọ́kàn ẹ balẹ̀, mi ò lè yẹn bọ̀n.
Àmọ́ ẹrù bọ̀rẹ̀ mu dání, òun bọ̀, òun bá mi.
Ẹ̀rù ń bà ẹ́.
Ẹ.
Kódà tí ìwọ ò bá trust mi, èmi trust ìwọ.
Ẹ.
Gbàbọ́n lọ́wọ́ mi, gbà mú dání.
Kí n tún gbà.
Mú dání kó lè mọ̀ pé mi ò lè yẹn bọ̀n.
Àrùlẹ̀ wọ́ rèé o.
Ó dà, tí n bá máa yẹn sìn, tí n bá máa yẹn, ṣé mi ti ní yẹn, ṣé máa fún ẹ níbọn? Ṣé máa lè fún ẹ níbọn?
Ẹ wò wọ́n dá ọlọ́run, mo gba àwọn irun ẹ sọ, mo gba, ẹ wò, ẹgbà ẹgbà iná ẹ̀dá ẹgbà.
Filẹ̀ kó lè mọ̀ pé mi ì tún fẹ́ fọwọ́ kàn, filẹ̀.
Kí n tún múlẹ̀.
Ẹ filẹ̀ kó lè lọ́n tiẹ̀.
Ẹ jẹ́ kí tètè máa lọ, wọ́n ṣe o.
Ah, ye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  o. Ah, iṣẹ́ owó yìí sí o, wàláhì iṣẹ́ owó rọrùn rárá rárá rárá. ₦2 million, ó dá tápá bá lọ já dànù nǹkan ẹ wọ́n bá ti bí apá mú mi ńkọ́? Olùyà wa sọ̀rọ̀ ẹ̀ dídá kúrukú sábò yá láì ṣe mọ́lá. Wọ́n dáadáa ń dé, wọ́n ti yìn mí o. Ọ̀dà Jíde tiẹ̀ ní òde gbọ́n kankan àfọ̀njẹ ikùn wèrè dẹ̀rẹ́ bí ikùn barista yìí, ó ti rọ mi síkùn oúnjẹ síkùn lórí burúkú. Wọ̀dà Jíde, wọ̀dà Jíde, ẹ gbà mí o.
Mo fi para yín ti yá dáǹsìn sá.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àwọn oníwèé ìròyìn ló ní ìbéèrè kan tàbí méjì láti bí léèrè.
Ẹ pẹ̀lẹ́ sá, Ọlọ́run á fún yín àlàáfíà. Reporter ni mi bí àwọn ọlọ́pàá ṣe sọ. Ẹ jọ̀ọ́, mo ní one or two questions láti béèrè lórí incident tó ṣẹlẹ̀.
Ok, mo ń gbọ́ ma.
Ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́ sá, ìgbà tí kinní yẹn fẹ́ ṣẹlẹ̀, kí ni àwọn one or two things tẹ́ notice lára round?
Mi ò notice anything precisely, but nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé nígbà tí ṣẹlẹ̀ yẹn máa ṣẹlẹ̀, a wà ní site tá a ti ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn prisoners yẹn ni. Ìkan dẹ̀ ní òun fẹ́ lọ sí toilet, so mo need láti tẹ̀lé lọ kó má bàa escape. Nígbà tá à ń padà bọ̀, mo kàn rí tẹ́ni náà kan sáré rọ fáńdù mi ni bí ta ti ń dún gbàdàgbàdàgbà, ìbọn jábọ́ lọ́wọ́ mi. Ìbọn tó jábọ́ yẹn ló sáré pick. Kémi náà sáré ṣe bí ọkùnrin báyìí, ó kó bomi pàà. Ọlọ́run ló ní kí n rọra move. Movement mi yẹn ló jẹ́ kó bà mí lápá. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni, àti mi gangan òun ló ń lọ. In fact, mi ì rí irú criminal bẹ́ẹ̀ rí láyé mi. Ọlọ́run ló yọ mí.
Ẹ pẹ̀lẹ́. Àti wípé àwọn warders tó kù, kí ló wá ṣe? Ṣé wọn ò sí around ni?
Yeah, like I said earlier, mo ní èmi kúrò níbi tá a ti ń ṣiṣẹ́ yẹn gangan láti mú un lọ síbi tó ti fẹ́ toilet ni. But ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní pariwo yàrá ń dẹ̀ kó tó di pé àwọn warder yẹn sáré débi tá a wà, bọ̀bọ́ yẹn ti escape. Wọ́n lé, wọ́n gbìyànjú ṣe gbogbo ẹ̀, wọ́n ò rí mú. Ó terrible gan. He is a very very terrible criminal.
Ó ga ọ.
Very terrible criminal.
Ah, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á fún yín lálàáfíà. Ẹ ṣé gan fàkókò.
Àmín, àṣẹ ti dúpẹ́.
Thank you very much.
Ẹ ṣé, you're welcome. Ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin ọlọ́pàá, ẹ kú iṣẹ́. Ẹ pẹ̀lẹ́. Ẹ ní ríru tọ̀dọ̀ wa. Ọkọ̀ ọba àdàbà òní sábúrú wa ni.
Ah, okay. Tó bá jẹ́ pé kò ò ní pẹ́kọ́ tó débí, èmi náà ti wà lọ́fíìsì, á lè sọ nǹkan tá a fẹ́ sọ yìí. Okay then.
Hello.
Kí ni túmọ̀ gbé lè tó ń ṣe yìí sí?
Kí ni ìtumọ̀ kí ni?
Kí ni ká pè lè tó ń ṣe yìí sí?
Kí ni ká pẹ̀ kí ni?
Ṣé ká bu yẹ̀pẹ̀ sí yín lára? Mo ti mọ tó ń try láti ṣe o. Ó wò pé bí obìnrin máa wù wá lọ́fíìsì àbá máa mú obìnrin débi.
Ọlọ́run ló yọ yín. Èmi bàbá kan yín.
Ẹ́ẹ́. Báwo ni ẹ?
What's up, darling?
Kí ló ṣẹlẹ̀ wọ bọ́ síbi tó lọ mọ́?
Ah, wo, èmi ò lè lọ síbẹ̀ yẹn mọ́ o.
Àtàárọ̀ níbẹ̀ yẹn tí ń ro mí lójú. Nǹkan tó ń padà lọ́nà ni pé kí n máa bọ̀ lọ́fíìsì jàre.
Mo ti mọ̀ bẹ́ẹ̀ náà pé bẹ́ẹ̀ ṣe ń ṣojú láàárọ̀ ìyẹ́ ẹ̀ lè dé bẹ́ẹ̀, ẹ kàn ń parọ́ pẹ̀ lọ ni. So ibi lẹ wá jókòó sí.
Ẹ̀hẹ́n, mo ti rí alert honourable, wọ́n ti send owó wọn sí mi. Àtìgbà tó dẹ̀ ti send owó yẹn náà ti ń disturb. Wọ́n ti pè mí tó 10 times. Ẹ kíní kan kíní kan, àwọn onídìí ọjà yẹn láìpẹ́ o, àwọn onídìí kíní kan. Mo ṣáà ní kán ní sùúrù pé tí n bá dé ọ́fíìsì pé màá ṣàlàyé fún ẹ. Báwo la ẹ fẹ́ ṣe ọ̀rọ̀ wọn sí báyìí?
Problem tí mo ní pẹ̀lú honourable ni pé ohun tí wọ́n request fún pé àwọn fẹ́ yẹn product yẹn gangan gangan gangan, ẹlòmíì ti béèrè fún. Ìyẹn engineer Kẹ́hìndé, ó ní wọ́n sọ pé àwọn fẹ́. And nǹkan tí honourable dẹ̀ máa ṣe ni wípé tí wọ́n bá ti ní ìdí kankan báyìí, wọ́n máa sanwó up front ni, wọ́n bẹ̀rẹ̀ sí ní dà wá láàmú lórí product yẹn. Ah, wọ́n á máa pariwo ní pé àwọn fẹ́, àwọn fẹ́, àwọn fẹ́. Tó o bá dẹ̀ ti tètè dá wọn lóhùn báyìí, ó máa dàbí ẹni pé ó ju owó yẹn lọ ni. So don't worry, máa handle ẹ̀. Àwọn náà ti ń pè mí, ó ti tó bí ẹ̀mẹrin tí mo ti rí ń bẹ̀, máa mọ máa get back sí wọn later. Tí ìgbé ni, who is that?
Ẹ bóyá ká attend sí chief.
How are you there? Báwo lọ?
Fáìlì mo fẹ́ kí bá mi sign rẹ̀. Fáìlì Mr. Ọládògún àti Honourable Adékọ́lá ni.
Ọládògún.
Sweetie, iṣẹ́ pọ̀ lórí tébù tèmi náà, jẹ́ kí n excuse you.
No problem there.
All right, darling.
Màá rí ẹ lọ́fíìsì ẹ láìpẹ́.
All right, baby.
Yeah. Àwọn kọ́sítọ́mà ti wà nílẹ̀ gan-an. Ìkànnì wọn sọ pé òun need four crates. Ṣé ti yẹ?
All right, sir.
Wọ́n máa ní láti get ẹ̀ fún wọn. Àwọn cement yẹn kan, ṣé wọ́n ti kó wọn dé?
Wọ́n ń já wọn lọ́wọ́, sir.
Wọ́n ń jẹ́ wọn lọ́wọ́ nítorí àwọn tó ní ìdí ẹ̀ ti wà nílẹ̀ o, okay?
Okay.
No problem.
Ẹ tí Mr. Ọlágún nǹkan.
Tí Ọlágún fi sílẹ̀, máa get back sí wọn fúnra mi.
Okay, sir.
Yeah, no problem.
All right.
Wàhálà lélẹ́yìí o. Wanted.
Wanted, kí ló lè ṣe ná? Ọmọ yìí kéré yìí.
Hey, wanted. Hey, ó serious gan-an. Ọmọ kékeré bọ̀bọ̀ yìí o.
Ó ga o.
Kó má lọ jẹ́ pé ó ti fi ọwọ́ ẹ̀ fàfàkù fà á. Bí ẹ̀ bá dẹ̀ fa gbùrù, gbùrù á fa gbó.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó máa jẹ́ ọgàn nìyẹn. Ah, ọmọ yìí kéré.
Ah! Bí mo ṣe ń wo yìí, tó bá jù mí lọ, kò lè gbọdún kan.
Ọmọ yìí kéré ni, tó bá máa gbà lọ́wọ́ èmi gan, kò lè gbà ju ọdún 2 lọ lọ́wọ́ mi.
Hey, kí ló lè ṣe náà?
Ó ga o.
Wo ọmọ ìyá, láyé tí máa lọ.
Ká ètè máa lọ, kó má lọ kó wa pọ̀ mọ́ ọ.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀nì ẹ̀ máa jọ bí kẹ́ ẹ. Yé èmi náà yé mi. Fọlọ́nṣọ́ máa ń ga. Àdé wanted kẹ̀. Wọ́n ti rí pósítà, wọ́n ti rí fọ́tò mi. Àdé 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 ayé mi o, bí mi máa jọ̀rọ̀ ayé mi sí. Ah, wanted, wanted Fọlọ́runṣọ́. Má jẹ́ ká rí má ṣe ṣe rárá ayé mi.
Fọlọ́runṣọ́.
Ẹ̀ka Trouble maker ha o.
Kíṣẹ́. Kíṣẹ́ kó fowó mẹ́.
Trouble maker ha o.
Wo tún ti dé kó wu.
Mi de Mi de kúrú o.
Wú ọmọ ẹ̀. Owó mi o, wú ọmọ ẹ̀.
Wà lára ìṣẹ̀lẹ̀.
Kíṣẹlẹ̀ náà.
Ẹ jẹ́ kí n lọ aṣálẹ̀ yìí mọ́.
Ẹ ẹ burú ṣọgbọ́n máa wà nílé.
Ẹ ṣ
Aláàkà. Wú ọmọ ẹ̀ ṣọgbọ́n máa wà. Fọlọ́runṣọ́.
Àtìláìdé òun rè o. Ọ̀rọ̀ yẹn ṣe jẹ́rìí yẹn o. N ríre o, n ojú mi rí bí mo ṣe kó ní ọgbà ẹ̀wọ̀n. N rí o, n rí dédé ni ọkàn bẹ́ẹ̀ ṣe mi lẹ́ pósítà kákàkiri, n fi ọgbọ́n láya ìwé níbí wọn lẹ́sí. Ẹ má jẹ́ kí n pọ̀ yẹ́rí pósítà mi rè nẹ́kọ̀ọ́ àtó 65,789. Kan bẹ́ẹ̀ sì pariwo àwọn wọn tẹ́dì wọn kọ́ ìmúbèrè náà kan kí ìtumọ̀ wọn tẹ́dì wọn ni wọn wá. Nǹkan sínú báàgì mi jẹ́ mi sísọ yẹn rè mú mi kí n sọfọ kí n forú wọlù o. Ẹ má sọfọ mi forú wọlù tẹ́lẹ̀ n ojú mi rèé rèé o.
Ní kò tí ì lọ rẹ́wọ̀n, ní kò wá mú anátẹ̀wọ̀n, wọ́n tún mú wọn tẹ́ẹ̀dì rẹ wáyé.
Wọ́n tún mú wọn tẹ́dì mi, wọ́n jẹ́ kí n ṣàlàyé. Ẹni lè sọfọ kí n máa lọ, ní àwọn òun yẹn sọfọ kí n máa lọ.
Ẹ burú o, ní kò ń dẹ̀ tí wá inú yìí, wé mi ò ti bá máa ṣe. Ń fọ wé lọ gbókúbó o, wé ní jáde ríta rárá.
Ọmọ yẹn náà ẹ̀ kàjálẹ̀.
Kó o máa jẹun, máa gbé oúnjẹ rẹ wá rẹ.
Àti mímú, inú mi á dùn.
Aṣọ ọmọ ẹ̀ nẹ́kẹ̀.
Ọlọ́run bá ṣòro mi o, màá pààrọ̀ rẹ̀ rẹ̀.
Ah, àǹtí Láìdé yẹ jẹ́ kó jẹ́ mẹ́ta.
Ikú lọ òdìndín èkó wé mú kún bọ̀ òun wáṣọ mẹ́ta wéṣọ wé kó o bá ti fọ̀ náà rọ̀ wàá sakun adálẹ̀ wà wọ̀ òun rẹ̀ padà.
Àǹtí Láìdé nílé fóònù wọ́ọ̀lù rẹ̀ má sọ fún òun má kó aṣọ wọ̀.
Màá ṣọ́gbọ́n.
Ìwé ẹgbọ́n náà ń jí ká gan. Ń jí ká lórí orí kọ́. Wọ́n ṣe mìíràn yẹn o.
Ìwọ ọmọ yìí.
Yeah. Ah, yé yé bí mo ṣe wá sọ̀rọ̀ ayé mi o, oòrò oòrò yéé pàìpà.
Nítorí òkè ṣàlà.
Yé
Kọlọ́kọlọ jẹ́wọ́.
yé ẹjọ́ o, kí n jẹ́ o, ayé mi o.
Lọ jẹ́wọ́, jẹ́wọ́, lọ jẹ́wọ́.
Yé.
Àǹtí mi.
Ẹ káàbọ̀.
Ẹ káàsán wà. Ẹ káàsán ẹjọ́ mẹ́ta.
Ṣé dáadáa lẹ dé?
Àǹtí mi.
Ẹ yóò ṣe bá ara nǹkan bọ̀ ṣá o.
Wọ́n ti wà ní mọ́tò, wọ́n kò bọ́lẹ̀ fún wa.
Wàá kó noodles later, ó tiẹ̀ má mi gan.
Wọ́n wà ní.
Òkúta márùn-ún kan bọ̀ wọ́n náà kọ̀. Àǹtí mi.
Ọjọ́ mẹ́ta.
Dúró, ṣé wípé nǹkan bàǹtàbàǹtà tó tó yìí ló ṣe ẹ́?
Bó ṣe ṣẹlẹ̀ rè yẹn o.
Àmọ́ dúró náà, criminal offence ni nǹkan tó ṣe yìí. Báwo ló ṣe ṣe?
Wọ́n jẹ́ kí n ṣàlàyé ara mi. Wọ́n jẹ́ kí n ṣe explanation. Mo try àti ṣe explanation. Nobody accept me. Nobody listen to my explanation.
Ó tún máa wá po gbogbo ẹ̀sán, ó tún sá kúrò ní prison.
Mi gbìyànjú àti sákò náà wọ́n yóò sọ fún kí n máa lọ, wọ́n dá mi sílẹ̀ o. Ọ̀nà kan lè sọ fún ìmáa lọ, you are set free.
Wo sórí nǹkan tó rọra rò pé ẹ wọ́n ṣe ẹ́ lóore, èèyàn kan ló ṣílẹ̀kùn fún ẹ pé kó máa lọ, tí wọn náà wàá ro ìlàkàyè ẹ tó mọ̀ pé wọ́n ń farabalẹ̀ ń gbẹ́ kòtò fún ẹ báyìí pé kókó sí ni. Sórí nǹkan tó rọra ṣe yìí, wo tí ọwọ́ ìjọba bá gba ẹ mú pẹ́rẹ́, sórí bó ṣe wà yìí, tí wọn ò bá fún ẹ ní tọ́n bá dájọ́ ọkú fún ẹ ṣá, life imprisonment ni.
Ayé mi. Àdé imprisonment náà ń wá tilẹ̀ kò lè sọ fún wọn lọ́wọ́ sọ fún kí n kúrò. Ẹ̀dẹ̀ máa wò mí try àti gọ́ mi ṣe gọlù gọ́ mi gọ́ o.
Ìwà àgọ́ ló wù.
Ìjọba ìrànlọ́wọ́ ṣe máa ṣe mí náà.
Àmọ́
Torí bí mo wá ojú sùn mí, mímú dẹ́ mo sọ fún wọ́n jẹ́ kí n ṣàlàyé, wọ́n jẹ́ kí n ṣàlàyé ẹnu mi.
ọ̀rọ̀ yìí mà wá sọ síyàn lẹ́nu, mà buyọ̀ sí báyìí o. Iṣu ò ṣe pọ́nlá, èyí iyọ̀ kò ṣe tú dànù.
Ìmọ̀ bá lè ṣe nǹkan ṣe rí mi o, ojú sùn mi o.
Wò ó, ṣòro, ọgbọ́n òkè ń tán láyé, ká wà lọ sọ́run.
Bẹ́ẹ̀ni.
Tí mi bá tiẹ̀ wọlá anything, máa wọlá tí màmá yín àtẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ ọ̀rẹ́ mi.
Ah! Ìyẹn ni Lúkòsó àtọmọ Sọlá wíkọ̀ mi ẹja.
Gbẹ́nu dákẹ́, mo ní wórówó tó.
Sọ fún kí n kí orí kí n.
Ṣorí nǹkan tá a máa ṣe òun ni pé ibi tó fara pamọ́ sí, o máa kúrò ńbẹ̀.
Wíyẹ máa ní bọ̀bọ̀ wọ̀ yìí kẹ́.
Kí ló ṣe?
Láàárọ̀ kùtùkùtù, mi ò gbà láti lọ́tọ̀dọ̀ ẹ̀rí pé sanwó sàkáǹtì mi. Àfi bí "I love you baby, I love you sweet."
Bóyá ó love ẹ. Gbá fún náà.
Ò ní kú rémi tó bá wà.
Má ṣe pé fún ó love ẹ ni.
Ọmọ love ẹ 2015.
Ìwọ náà gbà fún un, kí wàá ní problem nìyẹn? Kò sí big deal bẹ́ẹ̀ náà.
Love yẹn ni màá fi máa lọ raṣọ.
Ó lè lè lọ́la.
By 8:30, I should be with you. 30. I'll be with you. Okay. Bye.
Nígbọ́kùnrin sọ̀rọ̀ báyìí, wàá máa rẹ́rìn-ín músẹ́ músẹ́ ni, kí ló dé?
Ṣé rántí guy tí mo pàdé ní club níjẹta? Ó ní kí n wá pàdé òun lálẹ́ yìí ní same place.
Wọ́n ti gbójú ọwọ́ ẹ̀sìn àní rí mímọ́, ẹ ṣáà ṣe jẹ́jẹ́.
Ìwọ ló mọ̀. Ọlọ́run á pèsè tiwa náà.
Funny baby.
Hey babes.
Fọlá fún rẹ̀.
Always looking sweet.
Alpha.
Always looking sweet.
Ẹ báwo ni?
Wá wá okay.
Kí ló ṣẹlẹ̀? Alpha, báwo ni? Ẹ wo, ẹ jẹ́ kí n wọlé. Má ọ̀ kèwó wá ní ojú kínní. Ah, ah. Anyway, àwọn ọ̀rẹ́ mi ní ìtajọ́ ń gbélé. This is Tọ́lání, Títílayọ̀ nìyẹn. Bólúwa ti fẹ́ lòun náà jẹ́. Babes, ti fẹ́ mi ni.
Ti fẹ́ mi lórúkọ mi.
Ẹ wo, actually village ni mo ti ń mú bọ̀. Òun náà dẹ̀ fẹ́ darapọ̀ mọ́ wa.
Níbo?
Ah, káríkà pọ̀ yíyẹ ló máa yẹ wá, ẹ jẹ́ kó jọ yàrá wa kalẹ̀ o.
Actually, well, ẹ wo, a máa sọ yẹn tá a bá pọ̀ jù báyìí lọ. The fact is, he has come to stay.
Feel free, ilé ẹ ló wà.
Ẹ sún fún kẹjẹ kó ríbi jókòó. Wo, má bọ̀, jẹ́ kí n fi ibi tó máa lò sí hàn ẹ́. Mo fẹ́ freshen up, mo ń bọ̀, máa rí later.
Ibo lójú fresh kid yẹn kò ń ṣọ̀dọ̀ mi, Ọlọ́run níjẹ́. Wàláì, mo tún sọ lé ní láti ìjọ tó ti dá mi sílé ayé tí mo ti ń fojú mi rírì kúrì pé mo ti ẹ̀ wà lórí street gan, pé mo rí ohun tí ò dáa. Ọmọ mi ìrẹ́ tó wá ugly tó kéde burúkú tó kọjá ń sìn jọ ṣé no ọkùnrin náà bóbìnrin. Mo gbé o, àní mọ̀ pé mo ti ṣẹfọ lásẹ̀ tí mi ò bá ṣẹfọ lánìí kò ní gbé ẹ̀ tó ugly tó yìí wá sínú ilé.
Ó ti tú ẹ.
Ṣó láyà mi ò ráyè, mi ò rẹ́yìn.
Ó ti tó ẹ.
Mo ti rẹ̀ mí máa.
Tired.
Same here.
Wow.
Oh. Wo, èmi ò tiẹ̀ lè wait láti test gbogbo aṣọ tààrà yìí. Ọ wo jọ. Ó ya wèrè ni.
No, mo fẹ́ sọ pé yéé.
Yé ò ṣe orí burúkú o.
No, what really happened is I don't know, maybe it's 32 or 42 because I like that pint. Mi ní parọ́, I like the pint.
Ó ti fẹ́ sí ẹ.
Iná gbé ẹni.
Wow, I just like the pint. Jọ, ṣé mi lè rírú kọ́lọ̀ yẹn?
Ọgbẹ́ náà ṣe sáwọn. Ṣe rádaràda.
So ẹ̀yin babes, lẹ́yìn àwọn àǹtí tí iná ṣẹ̀ṣẹ̀ gbé tó ń sìn, àwa dàkẹ́ bẹ̀rẹ̀ sí ní mú aṣọ yín lẹ́yọ kọ̀ọ̀kan.
Ah, there you go again.
Kí èmi Chief Justice yìí kí n wá máa judge yín.
Ah, òótọ́ ni mi tí wọ́n ti ń ṣe gbàgbé báyìí.
Ó dẹ̀ sílẹ̀ kó change.
Má jẹ́ kí n ṣe ìlójú.
Ṣé bá ṣe wọlé ni? At least ẹ jẹ́ ká freshen up, ká jẹun, ká tiẹ̀ relax. Ìgbà tó ṣe pàṣọ ń sá lọ. Aside that, ṣé living room láti fẹ́ máa try aṣọ, for heaven's sake, nígbà tá ní yàrá? Èwo wá ní Kamala ń bọ́ṣọ àwọn wo aṣọ ń bí?
Ṣàṣẹ̀ṣẹ̀ ń ṣe bẹ́ẹ̀ láàrin ara wa tẹ́lẹ̀ ni.
Bólú.
Láì yá sẹ́fì ẹ̀ jọ o.
Tẹ̀lé mi nù, wọ́n ṣàgbé báàgì ẹ̀ tẹ̀lé mi. Ẹ̀yin lè máa wọ́ sí yín nínú living room.
Ẹ wò, ẹ jọ náà, kí ló ṣẹlẹ̀ ń sìn?
Ẹ jọ̀ọ́ yín guys, kí ló ń ṣẹlẹ̀ ń sìn?
Ẹ wá o, ó dà pé nǹkan kan ń ṣe ọmọ Bólúwa ti fẹ́ yìí.
Bí kíni?
Torí similar thing ló ṣe níjẹta nígbà tí mò ń change aṣọ. Bóyá pariwo náà nìyẹn. Ìgbà tí mo dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, ó lóun like bra mi ni.
Ọ̀ọ̀.
Ah, Olúwa o. Wo, kò jẹ́ jẹ́ nǹkan tí mò ń rò, kò tí ì jẹ́jẹ́ bẹ́ẹ̀ náà. Kò jẹ́jẹ́.
Kí ló rò?
Pé ọmọ Bólúwa ti fẹ́ yìí lẹ́sìbó ni. Ah, tí wàá gbé wèrè dí ọ̀dọ̀ mi. Mélòó mo ti gbà lọ́wọ́ àwọn bọ̀dá tí wèrè kan obìnrin ẹgbẹ́ mi àtiwáyà elégun àá. Níjọ́ tó bá súnmọ́ mi, mọ́ṣúárì ó máa gba àlejò méjì, kò dẹ́ ń ṣèmi èèyàn kan tó òun fúnra ẹ̀ tó wá ṣe àti èèyàn kan tó wá wòran ni.
Ọkàn ẹ dọ̀tí tí ẹ pọ̀.
Wọ́n bó ṣe ṣe àyà mi ti já, ẹ wo èyí ṣe.
Ẹ̀rù ló bà, kò ní ṣe, kò nídìí, nothing nothing, àtiwájú àtẹ̀yìn straight ni.
Ẹ̀rù ló bà á, ṣé borúmọlẹ̀ ni wọ́n ṣì ni.
Wọ́n sílẹ̀ ṣó ní gbogbo ọ̀rẹ́.
Yẹn máa sùn ní kí ló tají?
Èmi náà ti fura. Ó dà pé nǹkan ṣẹlẹ̀ ń bí. Mo dẹ̀ mọ̀ kí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ìwọ ló máa fà.
Bíi ti báwo?
Nǹkan tó yẹ kó fẹ́, o lè má fẹ́. O lè má fẹ́.
Báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Báwo ni mi ò ṣe ní fẹ́? Ṣé mo jọmọ kékeré ní iṣẹ́ ni àbí mo ṣẹ̀ṣẹ̀ ń ṣe ni? Ó ní láti jẹ́ pé ìwọ ló wà at fault because kíní tó máa ń fi sí abẹ́ seat tó máa ń gbé wọn sí yẹn, ó possible kò ti yọ kúrò bẹ́ẹ̀.
Pẹ̀lú mi, pẹ̀lú mi, má jẹ́ kí inú bí mi o. Ṣó ti yẹn ń sìn? Ọjọ́ wo ni nǹkan yẹn kúrò bẹ́ẹ̀? Ṣáà gbé mọ́tò yẹn jáde ni. Tí nígbà tá a bá fẹ́ lò wà là ń gbé lọ síbi tá a bá ti fẹ́ ṣe nǹkan.
Kí ló wá ṣẹlẹ̀ báyìí? Mo fẹ́ nǹkan tó yẹ kí n fẹ́. Kí ló ṣẹlẹ̀ báyìí tó lóhùn?
I need to call Baba.
Kẹ́ni tó ń sọ ni. Eléyìí ṣìkìtì pìrì lásán ni, eléyìí ọmọ lásán lásán ni. Tó bá jẹ́ pé òun ni o, kò ní nǹkan kan ṣe nínú táwa tí ń bá bọ̀, kò dí wa lọ́wọ́. Ìwọ kan ṣó o ti já àbí tí mo ní ọjà sí?
Bí mo ṣe pè é yẹn gangan, ó ní mo ti lọ jálẹ̀.
Ó ti tán. Wo ètò tó bá kù ní kó lọ rí ṣètò rẹ̀ ká mọ̀ bá ti wá lọ. Eléyìí ọmọ lásán ni, ọkàn wá bẹ́ẹ̀ ni já lọ.
Ọkọ̀ ṣe.
Já lọ. Ọkọ̀ ṣe. Mẹ́rin mẹ́rin là ń lùlù ìwọ ẹ̀jì níjọba òrìṣà, ẹ̀ẹ́dínlógún là ń lùlù ọ̀rẹ́. Bí wọ́n bá jó nílé wọn ní àjọlóko wọn ṣẹyìn gélémọ gélémọ láàrẹ̀. Eléke adé o, eléke adé o, ó tútù bí Ọ̀ṣun, ó tútù bí Ọ̀ṣun. Babaláwo tí rè lọ àìgbọ́fẹ́, Ọ̀rúnmìlà tí rè lọ àìmọ́ní ìlú àìmọ̀nìyàn. Bí ẹni sọ̀pánù gbọ́nrangàdá, onílé ìṣe mi pẹ̀lẹ́mọdé láti bo kí ló dé? Obìnrin àtẹ̀yìntọ̀ láti bo tani ọ́ ń bo ló ti wá? Ìwọ la lẹ́nu mọ́ fọ̀hún. Wọ́n wà fẹ́ yóò yí ọ wípé awo egúngún lobìnrin lè ṣe, awo Gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ̀. Bóbìnrin bá fojú koro orò gbé, wọ́n jẹ́ kékeré ó gbé ọ ní ẹ̀yìn.
Ẹ wò DPO, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ realize kìíní kan. Number one, ṣe rí àwọn tí mi sọ̀rọ̀ ẹ̀ yẹn, try àti gbà mí gbọ́. First and foremost, ẹ bá wọ̀ ọ́ dáadáa, ẹ rí pé their intervention tó fi operate Mr and Mrs Kole Osho àti Pẹ̀lúmi. Tẹ́ ẹ bá rí bí wọ́n ṣe ń ṣe, tí wọ́n ṣe ń pa àwọn èèyàn èèyàn tí wọ́n ti pa lójú mi, ó ti lé ní mẹ́ta.
Are you serious?
Mo ń sọ fún yẹn, gbà mí gbọ́. Ẹ wò díẹ̀ lójú ẹ̀mí gan, wọn bá ti pa mí. Àwọn tẹ́ ẹ bá máa believe mi, ẹ kọ arrange àwọn guys yìí. Tí ẹ bá arrange àwọn guys tí wọ́n lọ síbẹ̀ náà 126 Ayébámi Street, ẹ rí wọn wípé tó bá ti wọnú ilé, ṣe rí straight ní láti sitting room lọ síbi curtain, kí wọ́n náwó sókè, wọ́n á rí kámẹ́rà tí mi sọ fún yín. Ẹ wọ, Ọlọ́run ló yọ mí.
Wọn bá ti pa mí fọ́tà yọ. Ẹ wò mí ní parọ́ fún yín, tó bá ti wọnú ilé ẹ ní kọ́ mú kámẹ́rà ẹ̀ débi báyìí. Ẹ rí i pé èèyàn bíi mẹ́ta lójú mi ni wọ́n ti pa.
Are you serious?
Mo ń sọ fún yẹn, gbà mí gbọ́. Torí lákòókò wọ́n ti pa driver wọn, wọ́n tún pa gate man wọn. Èyí tó tún wá aṣojú mi kankan tí mo dẹ̀ mọ̀, wọ́n ti pa obìnrin kan tí wọ́n gbé ní club. Ẹ wò mí lè parọ́ fún yín, I don't take this shit. Ṣẹ́rí country wa yìí, ó ti mess up nítorí pé àkọ́kọ́, today missing, tomorrow missing. Why all everything is just all about missing? And you police are not doing anything about it. Tí wọ́n bá padà dé tí kò bá ti rí bẹ́ẹ̀, ẹ wò DPO, nǹkan tí ẹ bá bá ṣe fún mi, ẹ ṣe fún mi o.
Woman, Ṣé o ṣọ́ pé nǹkan tó ń sọ yìí?
Mo jẹ́ yín. Mi lè parọ́ Cause mi lè parọ́ DPO, mi lè parọ́.
Òótọ́ ni. O ò lè parọ́.
Ẹ wò session yín ni mi wà yìí, mo dẹ̀ gbọ́dọ̀ ṣe kí ni jẹ́wọ́ fún yín. A ní Mr and Mrs Kọ́lé Oṣó àti pẹ̀lú mi. Ọ̀daràn paraku ni wọ́n.
Mo ti gbọ́.
Ah, kí lélẹ̀?
What is this? Ẹ farabalẹ̀. Ẹ̀yin kọ́ lẹ fi síbẹ̀. Ẹ dẹ̀ mọ̀ bí kámẹ́rà ṣe débẹ̀. Ẹ dẹ̀ ní ẹ̀ ní exhibit kankan nulẹ̀. Ṣebí? So ó máa dá kí ẹ má béèrè ẹjọ́ kankan lọ́wọ́ wa.
Oh, kò ṣe fọ́ọ̀tẹ̀ náà. Àbí nítorí o ti wá sínú ilé ń bí sìn, mo ti allow ẹ láti ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe, ó lọ́kàn lè lọ mú nǹkan kan nínú ilé mi kó sọ ibo ló ti rí.
Mr. Tẹ bá ní anything láti sọ, ẹ máa lọ bá àwọn tó rán wa wá, ẹ máa bá wọn sọ̀rọ̀. Ṣó ti yé yín bẹ́yẹn? Ẹ move.
Ah, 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 ọlọ́pàá, ẹ lè jẹ́ ká máa reason pẹ̀lú ra wa náà. Ẹ kàn déédéé dé sí àwa tá a nílé gan àmọ́ yìí pé kámẹ́rà wà bẹ́ẹ̀. Ẹ kàn déédéé dé sí, ẹ lọ mú kámẹ́rà bẹ́ẹ̀, ẹ wá ní ká máa tẹ̀lé yín lọ station nítorí pé ẹ kàn rí kámẹ́rà nínú ilé wa. Ṣé exhibit nìyẹn ni?
Madam, ó máa dá kí ẹ má sọ anything. Torí anything tẹ bá sọ ń bí, a máa lo against yín ní court of law.
Ìlú ìbá tiẹ̀ ti wá bàjẹ́ báyìí torí ọlọ́ ẹ abẹ́rẹ́ báwọn èèyàn ṣe ń ti ẹ̀sùn sí Ọlọ́run.
Mi ní fẹ́ jẹ́ kí àwọn boys mi kí wọ́n rọ̀ fáńdù yín. Ṣó ti yé yín? Ẹ move.
My dear, ẹ jẹ́ ká sọ ṣebí
Madam, respect yourself.
ṣebí Yorùbá la jọ ń sọ.
Madam, move. My God.
Mo dẹ̀rọ pé nǹkan tó wà nù bẹ́ẹ̀ ẹ̀ tí ta lè sort out bí ká dẹ̀ yanjú ẹ̀kẹ́ anybody má mọ̀ bẹ́ẹ̀. The matter of money, how much?
How much? How much? Lórí murder case. Very good. Okay. Lórí ọ̀rọ̀ driver àti gateman, what do you know about it? Ẹ kọ́ mọ̀ bá wí ni.
Kò síkú tó máa pàgbà tá à ní bápo lórí ẹ̀ bẹ́ẹ̀. Ikú àwọn méjèèjì tẹ̀ ń béèrè lọ́wọ́ mi yẹn, èmi àti ìyàwó mi náà la mo bá ṣiṣẹ́ o.
Ha! Oh my goodness. Ẹ̀yin, ẹ pa èèyàn, ẹ máa dájẹ́ ìyà ikú ni. I would make you suffer.
Kò jọ, a lè dájẹ́ ìyà kankan. Ṣó ti yé yín? A lè dájẹ́ ìyà kankan because àdánáwó yẹn. Gbogbo àwọn tá a jọ náwó yẹn la jọ máa jẹ̀yà yẹn, especially àwọn èèyàn yín, gbogbo àwọn èèyàn tẹ́ gbójúlé, gbogbo àwọn tẹ́ gbẹ́kẹ̀lé, gbogbo àwọn agbófinró yín, gbogbo àwọn tẹ́ believe pé àwọn náà máa ń protect àwọn aráàlú. Bọ́dà Ọláyíwọlá, a jọ máa jẹ̀yà yẹn ni.
Wòdà Ọláyíwọlá, ẹni tí okú máa dáàbò bo àwọn citizen. Ha. No problem. Kó tiẹ̀ jẹ́ commissioner. As in, I will see to it pé he's punished. No problem. Fọlọ́runṣọ́.
Yes ma.
Not everybody ni Ọlọ́run máa ń kó yọ báyìí. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ wo DPO, inú ẹ ṣe yé wọn, máa jẹ́ kó yé wọn nínú. Ẹ̀yin dẹ̀ surprise sọ fún sọ́jẹ̀wò. Bó ṣe rí yẹn, ẹ ti rántí báyìí, ẹ ti rántí mi, ẹ mọ̀ mi mọ́, ẹ ti mọ̀ mi, èmi ń ra fọlọ́nṣọ́ ń ra, ẹ wojú mi dáadáa.
Àfọlọ́nṣọ́ ń ra ọmọ ọ̀dọ́ wọn ẹ. Àwọn èmi ẹ̀ òkè mẹ́bí ìlú fòun rèé o. Èmi rèé o. Èmi ń rà.
Mo sọ, mo lọ́lọ́ fò ní wọ́n bọ̀ yìí lórí burúkú ni ẹ́. Aṣèrè aláyé bàjẹ́ ni ẹ́, òun ṣèyàn lásán. Mo sọ ọjọ́ tó ti jẹ poison tó kú, ó ní mo ti mọ̀ yín pé àbàmì ẹ̀dá ni ẹ́. Because èmi fúnra mi ni mo fi poison sínú oúnjẹ fún gbogbo yín jọ ẹ̀. Mo rẹ̀ rí ẹ̀yìn mẹ́ẹ̀ta bẹ́ẹ̀ jẹ́ àwọn méjì tó kù rẹ̀ kú. Ìwọ olórí burúkú ọmọ àlè nìkan ló kú.
Mẹ́mọ̀ òrùnkùnrin ṣẹ́ẹ́rẹ́ jẹ́ kí bí ẹ mẹ́kù sí. Dédé irun ẹ sọ́kalẹ̀ dédé rẹ̀ wà tape recorded.
Tí wàá ti dájú jọ sọ.
Ah, dédé irun ẹ sọ́kalẹ̀ jùlọ o ti wà recorded. Ẹ DPO ẹ ṣe irun ẹ má ṣe dédé náà rè.
Yes. Sọ kí ni kí la sọ, kí la sọ? Ẹ má worry. Tẹ́ bá dé court of law, ẹ máa mọ nǹkan tẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Officer.
Robin lélẹ́yìí àti sọ anything látàárọ̀. Àti sọ anything.
Ẹ má worry.
Madam, move.
Ẹ gbọ́n á sọ anything.
Mister, move.
Wọ́n kẹ́ mú fù fọlọ́ṣọ́rọ̀ ìbọn ẹ sọ̀rọ̀ ẹ mú fù. Wọ́n tún kẹ́ máa lọ.
Move, move, move.
Ẹ ṣe DPO, ẹ ṣe o, ẹ ṣe o, ẹ máa lọ sí kóòtù. Yéé! Ah! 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 Under arrest! Ní court of law, under arrest, court of law, under arrest.
Ẹ má worry, má worry. Ẹ jókòó.
Ẹ wò, ẹ ṣe gidi gan.
Everything will be under ẹgbẹ́ kìíní kò ní.
Ẹ mi dẹ̀ ní ìdílé mọ ẹ lè máa lò lọ́dọ̀